Wọ́n lè dákun ẹ bá wa ṣe ìṣítí fáwọn obìnrin o pẹ̀lú jìlìbáàbù ayédáadé eléyìí táwọn obìnrin ń wọ̀ níìsì, jìlìbáàbù oge tó yẹ pé wọ́n gé wọ́n gé wọ́n gé bára wọn ṣe rí. A'udhu billahi minash shaitani rajim. Bí tara wọn ti sẹ́kọ́nà, jìlìbáàbù náà sẹ́kọ́nà. Níṣẹ́ ló sì yẹ kí jìlìbáàbù kó jẹ́ aṣọ lambúlambù tí wọn ò ní dá báwo lẹni tó wà nínú aṣọ yìí ti kéré máa tóbi tó tí wọn ò ní dá mánú ẹ̀. Wọ́n ti wá mú kó jìlìbáàbù tí ń gbé ọ̀ṣọ́ pamọ́, ó ti di aṣọ tó ń fi ń gbọ́ láhàn. Sọ yẹ kó jẹ́ bẹ́ẹ̀, kọ̀mọ̀ kúkú yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Ó lè ní Egyptian style ló ń rán. Ẹ dákun, Egyptian style pé kí ni? Máa bá wa rán Nigerian style tí ó bú àṣírí ara rẹ̀, tí ò ní sọ ọ́ di nǹkan àrán wò fáwọn ẹni tó fẹ́ wò wò kú wò. Adúrò owó tó fi ra jilbab, tó fi ra sọ rẹ̀, wọ́n á kókó bọ́ ọ̀ràn ọ̀ràn kúràn láì sápà. Aṣọ tí ó bú àṣírí ara rẹ̀ ẹnìkan máa wọ̀. Jìlìbáàbù tí ń ṣàfihàn bí gbogbo ara ṣe rí kò nítumọ̀. Ẹ jẹ́ á bẹ̀rù Allah. Tá a bá ma jìlìbáàbù lófin Allah, ẹ má jẹ́ àwa sọ dìdàkudà mára wa lọ́wọ́. Àwa sọ dẹ̀ woge, kì í ṣe woge, ẹ̀wù tí wọ́n fi ń gbọ́ sọ̀pamọ́ ni. Ká bẹ̀rù Allahu azza wa jalla. Ẹ̀yin tẹ́ ń sìn wọ jìlìbáàbù tẹ́ ń fi ń jó lórí TikTok, ẹ bẹ̀rù Allah. Ẹ̀yin tẹ́ ń wọ jìlìbáàbù tẹ́ ń fi sọ̀rọ̀ sọkúsọ lórí TikTok, ẹ bẹ̀rù Allah. Kódà àwọn kan tún bójú, wọ́n tún máa jó pàlóńgò lórí TikTok. A'udhu billahi minash shaitani rajim. Àti Facebook. Ẹ bẹ̀rù Allah. Ẹran tí dọ́tólú ó kó gbogbo wa dìde, tolú ó ṣèṣirò tí ó dojú tì yín ní gbangba alqiyama. Ìtìjú pé èèyàn tún wá jí ànúná ó ju gbogbo eléyìí lọ. Nítorí wọ́n ti pè lẹ́sìn, gbogbo àwọn olóríire wọ́n fi ṣe yẹ̀yẹ́, wọ́n fi ṣẹ̀fẹ̀, wọ́n tó fi máa ṣe yẹ̀yẹ́ ṣẹ̀fẹ̀ jìnnà. Ọ̀kan ni ẹ ọwọ́ tọkọ fi kọ́ ní bí ọ̀nù, so nìkọ́ọ̀bù rẹ̀ ní jìlbáàbù rẹ̀ ló ń fi jó lórí TikTok yìí. Ẹ dákun, sọ́kọ ló ní jìlbáàbù, ọkọ ló ní nìkọ́ọ̀bù. Òfin Allah ló ní kó lò, ìwọ ló ní jìlbáàbù, ìwọ ló ní nìkọ́ọ̀bù. Tó bá wà bàjẹ́ tó jóná àbọ̀ ń fi ń jó tiẹ̀ bọ̀. Kódà tún rèé tó ṣe pé ó ń jó bẹ́ẹ̀, ó ń tàdíréke bẹ́ẹ̀ lórí TikTok pẹ̀lú orin church. La ilaha illallah. Ṣé ara church wọn jìlbáàbù ni? Àbára ṣọ́ọ̀ṣì wọ́n máa ń wọ nìkọ́ọ̀bù. Inna lillahi wa inna ilayhi raji'un. Omi ìtúgbọ́n ọmọ lọ́wọ́ ń jó báwọn, ó tún lo nìkọ́ọ̀bù. Wàláhì àdánwò ni. Kí ló dé? Gbogbo àwọn nǹkan tí ò wúlò tí ò ṣàǹfààní, wọn náà á lọ gbéra rẹ sínú ẹ̀. Ó rò pé ó fẹ́ tàbùkù ẹ̀sìn Allah ni. Tiẹ̀ ló máa ta. Gbẹgbẹ̀rún rú rẹ tó máa kóra jọ bẹ́ẹ̀ láti pa àwọn fẹ́ ṣẹ̀sìn Allah ní sùtà, wàláhì ẹ̀yin lẹ́sẹ̀ ra yín, ẹ̀yin lẹ́sẹ̀ ra yín. Yuriduna liyutfi'u nura Allahi bi afwahihim wallahu mutimmu nurihi walau karihal kafirun. Wọ́n fẹ́ fẹnu pa ìmọ̀lẹ̀ Allah ni. Ẹ dákun, sẹ́ẹ̀lì fẹnu pa náà lẹ́ńtíríkì lásán ká tó pé ìmọ̀lẹ̀ Allah? Allah ó pé ìmọ̀lẹ̀ rẹ̀, kódà kó ṣe pé àwọn kèfèrí ọ̀fẹ́ bẹ́ẹ̀. Torí ẹ jìlbáàbù rẹ àpọ́nlé rẹ, jìlbáàbù rẹ ẹ̀sìn rẹ, jìlbáàbù rẹ iyì rẹ. Má fi àpọ́nlé àtẹ̀sìn àti iyì rẹ wọlẹ̀. Ríran tí ó fún ọ lápọ́nlé, ríran tí ó jẹ́ kó lè sọ ẹ̀sìn rẹ, ríran tí ò ní dá iyì rẹ nù ńlọ yẹ kó máa rán jìlbáàbù rẹ. Ẹ̀yin tí lọ ọ̀rọ̀ dọ̀rọ̀ yín tẹ́ ń bá wọn rán jìlbáàbù. Bọ́kàn bá gbé jìlbáàbù wá bọ̀ tó ní kọ́ bó rán ní style, Fashion, má bá wọn rán o, wọ́n gbé lọ́dọ̀ ẹlòmíì, nítorí pé owó tà ń pa wọn, wọ́n bí wá léèrè ibo la gbà kójọ, ibo la ná sí. Wọ́n lọ wọn bá wọn ránran kúràn, wọ́n lọ ń bá wọn dá jìlìbáàbù ń dàkúdà. Olówó bí ọ léèrè ń jọ gbẹ̀ndàlùkìyàm. Ọ̀dọ̀ wa ká bẹ̀rù Allah.